Lẹ́mu kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, pàápàá jùlọ ẹ̀yin ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Ìbàdàn. Ìbàdàn ọmọ àjòrò sùn, ìgbà Ìbàdàn ọmọ ajẹ̀gbín yóò fi kara ń fọ́ orí mú. Ìlú Ògúnmọ́lá, ìlú Àjàyí, Ògbórí ẹ̀fọ̀n sí fìlàfìlà, ìlú Látòsà, ìlú Basọ̀run Ògúnmọ́lá, mo kí gbogbo yín nílẹ̀ Ìbàdàn pẹ̀kú dédé àkókò yìí. Pápápá mo wá, pápápá kí mo wálé ayé, mo sì ní lọ pápápá, ṣùgbọ́n lórí ètò eléyìí pápápá ni mo wá. Ní tí mo rí nìbàdàn ni mo ní kí n wá sọ̀rọ̀ lé lórí. Ó yẹ ká sọ̀rọ̀ lé lórí, ọpẹ́ tó ti yẹ ká sọ̀rọ̀ lé lórí, ṣùgbọ́n kó má dàbí ìkórìíra ẹ̀yà kan ní ọ̀já ti sọ̀rọ̀ lé lórí. Fídíò ni mo bá pàdé bí tí mo ti rí àwọn èèyàn kan tí wọ́n pè lóṣìṣẹ́ ìjọba tí wọ́n lé àwọn ọmọ kéékèèké káàkiri ẹsẹ̀ títì, àwọn ọmọ tí ń ta wóróbo, àwọn ọmọ tí ń tọrọ owó ń gáràjì, tọrọ owó ń di mọ́tò, àwọn ọmọ tí ò lọ léèwé lásìkò tẹ́gbẹ́ wọn bẹ́ẹ̀ léèwé. Mo ní kí ló dé tí wọ́n fi ń kó wọn? Wọ́n ní ìjọba ni ó ní ná arrest wọn, pé ó yẹ kí wọ́n máa wà níléèwé, kí wọ́n lọ school. So mo wá ní ìjọba arrest wọn àbí ìjọba ń kó wọn? Because tán bá arrest èèyàn, police station ló kó wọn lọ. Láti police station wọ́n kó wọn lọ kóòtù, kóòtù wọn dá wọn, wọ́n lọ remand wọn sí ọgbà ẹ̀wọ̀n. Sọ ọmọ kéékèèké òun, àwọn àlè kó wọn lọ ilé ẹjọ́ bí ẹ̀sùn kí ni wọ́n fi kàn wọ́n ń bẹ̀? Sọ ọmọ kéékèèké yẹn ni wọ́n remand sọ́gbà ẹ̀wọ̀n. Ṣé wọ́n ní ìyá sàn ní bàbá? Ṣé wọ́n lé èèyàn? Ṣé wọ́n lẹ́bí? Ṣé wọ́n lára? Ṣé wọ́n lẹ́yìn tí ó béèrè wọn? Mo á wò pé ká níjọba kó wọn, tíjọba ò arrest wọn, kí ni ìjọba kó wọn fún? Kí ni ìjọba ó ṣe fún wọn? Because Yorùbá ní béèyàn bá rí fòkú, èèyàn kì í gba tọwọ́ ẹ̀. Ká níbi tí ìlú ti dáa ni, kò sẹ́ni tí yóò ní tí yóò máa tọrọ, kò sẹ́ni tó máa lẹ́gbàá nílé tí yóò máa wẹ́gbàá kiri òde. Ntẹ́ èèyàn ò bá nílé, èèyàn máa ń tọrọ. Bílẹ̀ àwọn ọmọ yìí bá dáa, tọ́ọ̀dẹ̀ wọn dùn, tí ìyá wọn rí jẹ, tí bàbá wọn rí mu, tán rí ṣe, àwọn ọmọ òní dẹ́n tí ọmọ tọrọ owó káàkiri. Ìkọ́sí ilé tọ́ọ̀dẹ̀ wọn bá ti dùn, ọmọ òní dọmọ ta. Ilé tọ́ọ̀dẹ̀ ti bàjẹ́ ńlọmọ dọmọ òrukàn, ní dọmọ ẹtí ọ̀lẹ́ nìkan, ní dọmọ abẹ́ bíríìjì, ní dọmọ asùnta, ní dọmọ ìjẹ̀ka, ní dọmọ ànájà, ní dọmọ tí máa ń sùn ta, tí máa ń sun ọjà káàkiri, ní ọ̀dọ́mọ tí ọmọ rìn kiri bí ẹrú ìlú. Wọn awọsọ kan fọ́kẹ́ àìmọye oṣù, ìwẹ̀ ìwẹ̀ wọn ò ní wẹ̀, eyín eyín wọn ò ní fọ̀. Níbi òórùn bá ti bá wọn ni wọ́n sùn sí. So bó bá jẹ́bi tí ìjọba ti dáa ni, tó jẹ́ pé àwọn èèyàn táwa ní nípò ìjọba, wọ́n torí aráàlú ṣe é, wọ́n torí aráàlú lọ, ajá wọn torí olówó ẹ̀ ṣọdẹ. Kíkó tán bá káwọn ọmọ yìí, wọ́n bá kó wọn sí wẹ́fíà níbì kan, tàbí ilé ọmọ aláìníyàá, ọmọ aláìní bàbá kan, tàbí ibì kan tíjọba ti pèsè ilẹ̀. Yóò bá lẹni tí wọ́n gbà kàrà sọnù lọ́wọ́ ọmọdé, ẹni tí wọ́n gbà kàrà sọnù lọ́wọ́ ọmọdé. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sáré sọ fún yín nípa onídèmọdè. God bless you.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onídèmọdè.
Adéoyè.
Abẹ́fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Látìgbàdégbà náà ní kẹ́ ẹ máa wo Authentic Yorùbá TV. Ẹ rí i dájú pé ẹ subscribe sí channel yẹn, Authentic Yorùbá TV, láti máa bá mi pàdé ńbẹ̀ fún ètò Onídèmọdè game show. Game show ni. Ẹ má gbàgbé, tẹ́ bá ti rí format ẹ̀, ẹ rí i pé ó dàbí replica Who Wants to Be a Millionaire. Who Wants to Be a Millionaire ó jẹ́ ètò tó wá láti United Kingdom. Àwọn gangan ni wọ́n lè tò, ṣùgbọ́n more than 187 countries ní last research mi o ni wọ́n ti ń ṣe Who Wants to Be a Millionaire, more than 187 countries. And alálẹ́lẹ́ yìí látọdún 13 sẹ́yìn, ọdún 2011 ni mo ní àlá yẹn pé ó wù mí láti ṣe Yorùbá version of this program o. Mọ̀ pé from there, àwọn ará àwọn ẹ̀yà míì náà táwọn náà fẹ́ copy ẹ̀, copy ẹ̀, copy ẹ̀, copy ẹ̀. So láti 2011 ni mo ti wà lórí ẹ̀, ni mo ti wà lẹ́nu ẹ̀. Gbogbo ìgbà yẹn máa ń ní lọ́kàn wípé tí n bá mú concept program yìí lọ sí TV station kan, wọ́n máa hijack project yẹn mọ́ mi lọ́wọ́, wọ́n sọ di tara wọn. Bóyá àwọn ò ṣe mí dáadáa, mo fẹ́ bínú kúrò ńbẹ̀, wọ́n á wò wípé mi ni mo lọ, ètò kọ́ ló lọ. So yóò nira fún mi láti create something similar lọ́jọ́ iwájú. Ìdí nìyẹn ló jẹ́ kó tó jẹ́ kó pẹ́ mi. Tẹ́ bá wò dáadáa, ọdún 2021 ni mo ti ń sọ̀rọ̀ lórí ẹ̀. Nígbà náà, Ta ló fẹ́ di millionaire ni mo porúkọ ẹ̀. Tẹ́ bá gbàgbé, Ta ló fẹ́ di millionaire. Ìgbà tó yá ni mo yí padà sí Ta ló fẹ́ di olówó. Ẹ̀yin tẹ́ bá ń fọkàn bá mi bọ̀ máa mọ̀ wípé lóòótọ́ ni. Ṣùgbọ́n nísìn mo ti wá yí orúkọ rẹ̀ sí Onídèmọdè, kó tiẹ̀ mọ́ rọ̀ mọ́ Ta ló fẹ́ di olówó tàbí ta ló fẹ́ di nǹkan kan, ká sọ di Onídèmọdè. Onídèmọdè, gbogbo aláṣẹrémọdé, gbogbo aláṣẹ bọ́kọ bọ́ọ̀kọ àlùbọ́kọ náà ní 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 o ní làǹgọ̀ làǹgọ̀ lẹ́gbẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọmọdé kàn mí lówó pẹ̀lẹ́, bọ́ bá sorúnkún aya pẹ̀lẹ́, ìbá ṣẹ̀ṣẹ̀ àsàn pẹ̀lẹ́, ọwọ́ àṣẹ bí ó nira pẹ̀lẹ́. Gbogbo àná la ṣe oríṣiríṣi àwọn eré ìdárayá bẹ́ẹ̀. Lára wọn náà ni onídèmọdè para. Onídèmọdè tá a tọ́jú ìdè sọ́wọ́ ẹnìkan, èèyàn méjì ni máa ń darí eré òun. Àwọn tó kù wa, wọ́n máa jókòó straight tàbí kán jókòó yípo, wọ́n wà di ọwọ́ báyìí. Ṣé ẹ gbàgbé? Á wà di ọwọ́ báyìí, ẹnìkan máa ti nǹkan bọ̀ wá láàrin ọwọ́. Ó lè jẹ́ òfìfo ọwọ́ ni ó fi sáàrin ọwọ́ wa, yóò kọjá lọ sáàrin gbogbo ọwọ́ èèyàn. Tó bá jà 10 la wà ńlẹ̀, inú àwa 10 yẹn ni ó ti tọ́jú ìdè yẹn sọ́wọ́ ẹnìkan. Yóò wá sọ pé kẹ́ni tí ó wà ńbẹ̀, kẹ́ni tó dúró gẹ́gẹ́ bí ẹnìkejì olùdarí eré, kó wá mọ ìdè yẹn. Bó la ṣe máa ń mọ̀dé ńgbà náà, á wojú gbogbo àwọn èèyàn tó wà lórí ìjókòó. Ẹni tí ìdè yẹn wà lọ́wọ́ ẹ̀ ńgbà míì máa rẹ́rìn-ín, ẹ̀rín máa pa. So a kàn sọ fún pé gbàngbédè mi, ọmọ ìyá mi, onídèmọdè, èmi ni onídè. Àwọn tó bá wá ni wọ́n fẹ́ wá mọ̀dè. Ìdí ni pé béèrè tí mo fẹ́ béèrè, wọn ò tí ì mọ̀. Ìgbà tí n bá béèrè ni wọ́n ẹ̀sẹ̀ tó wá dáhùn ẹ̀ tí wọ́n bá mọ̀ ọ́n. Eléyẹn túmọ̀ sí pé tán bá mẹni tí ìdè yẹn wà lọ́wọ́ ẹ̀, àwọn lókù tí wọ́n darí eré, ẹnì kejì lókù tí yọ wàá mọ̀ ọ́n, tàbí kẹ́lòmíì ó dìde nínú àwọn tó jókòó. Ó ṣeé ṣe kó jẹ́ ni tí wọ́n bá ìdè yẹn lọ́wọ́ ẹ̀ ni yóò dìde láti wá tukọ̀ eré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bá a ṣe máa ń yọ síra wa láyé ìgbà náà nù. Onídèmọdè, ẹ darapọ̀ mọ́ mi ní Authentic Yorùbá TV láti kún mi lọ́wọ́ ńbẹ̀. Akíkanjú kan ò lè dógun sẹ́ bí ọba sá látìlẹ́yìn fún. Èdè àti àṣà Yorùbá ló jẹ mí lógún, ṣùgbọ́n bájá bá lẹ́ni lẹ́yìn ní pèsúró, bólógìní bá lẹ́ni lẹ́yìn ní ó pòdù ọ̀yà. Ẹnìkan ò lè dá ṣèlú. Ọ̀pọ̀ báyìí lè sùn kí fi yagi lóko, ọ̀pọ̀ gìrì lẹ́sẹ̀ fi yẹ̀nà.
Ọ̀pọ̀ ikán ní mọ́lé, ọ̀pọ̀ oyin ní sáfárá, ọ̀pọ̀ èrò ní magìyàn. Ẹ jẹ́ a jọ pawọ́pọ̀ láti gbé èdè àti àṣà Yorùbá lárugẹ. Ẹ lè máa subscribe sí Authentic Yorùbá TV, Authentic Yorùbá TV, fún ètò yín, ètò wa, Onídèmọdè. Now, lórí ìṣẹ̀lẹ̀ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí mò ń sọ lọ́wọ́, mo ní tó bá jẹ́bi tìlù ti dáa, tíjọba bá kó wọn, kì í ṣe pé wọ́n kàn déédéé kó wọn kúrò níta lásán tó ń débì kan dà wọ́n lẹ̀ tàbí lọ́ọ́ rèé fìyà já wọn mọ́ yẹn, because majority àwọn ọmọ yẹn ò mọ nǹkan tí wọ́n ń ṣe. N tí wọ́n rò pé ó tọ́ sáwọn ní nǹkan tí wọ́n ń ṣe, ọ̀nà àtijẹ ni wọ́n ń wá káàkiri. Kò sí nínú wa tíyá àti bàbá wà papọ̀ tá a dẹ̀ ní sẹ́ńjì díẹ̀ láti ra gàrí fáwọn ọmọ wa ńjọ́ ẹ̀fọ́, ńjọ́ láti ò sẹ́jà ń bẹ̀, tá a jọ manage ẹ̀ mọ́ra wa lọ́wọ́. Kò sí nínú wa tó tí yóò fẹ́ tilẹ̀kùn gbà tó ọmọ rẹ̀ ò tí ì pé nínú ilé, tí ò ní yọjú síta, tí ò ní béèrè pé bo lọmọ ń wà, tí ò ní try láti wà. Tọmọ bá ti di ànùmọ́dárò bẹ́ẹ̀, tẹ́nìkan kan ò béèrè, tó di pé ń sùn ta fọ́jọ́ kan, fọ́jọ́ 2, fọ́jọ́ 3, fọ́sẹ̀ kan, fọ́dún kan. Ọmọ mi ti wà ń ta, ó ti lé lọ́dún 3, ó ti lé lọ́dún 4, ìyá ò rí wọn, bàbá ò rí wọn. Ìmíì bàbá ń yọ ọ́ rí ni, ìyá ń yọ ọ́ rí ni, because wọn ò ní nǹkan tó fẹ́ fi gbọ́ bùkátà. Ìyá àti bàbá ò sí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ bẹ́ẹ̀, ìyá àti bàbá ò kì í sí mọ́, tàbí kí ìṣẹ́ àtòsí ó ti bá ìyá àti bàbá wọn múlẹ̀ bí ẹ̀gbẹ́ ẹ̀ṣu. Káwá wá níjọba tó dáa ni. Ìṣe pé wọ́n kàn pé wọ́n kó wọn lọ fìyà jẹ wọ́n, wọ́n ó ti pèsè ibì kan lẹ̀ fún wọn. Ibẹ̀ ni mo dé tí mo sọ pé ẹni tí yóò gbà kàrà sọnù lọ́wọ́ ọmọdé, mọ̀ sọ fún ọmọdé pé kó má kàrà wá, kó lè fílẹ̀. Ó ń láti fi nǹkan kan pààrọ̀ àkàrà tí ń bẹ lọ́wọ́ ẹ̀. Kí wàá la fi gbà àkàrà sọnù lọ́wọ́ ọmọdé? Oyin ni. Ọ̀tọ̀ oyin sẹ́gbẹ́ àkàrà ẹ̀ ni o. Tó bá tọ́ oyin wò fúnra ẹ̀ ni ó drop àkàrà. Irú àwọn ọmọ táwa sọ pé àṣẹ̀ṣẹ̀ ń lé káàkiri yìí, ẹ̀yin ẹ fún ẹgbàálẹ̀ kan, ẹgbà àwọn èèyàn tí wọ́n mọ̀ tọ́jú wọn síbẹ̀ gẹ́gẹ́ bí government. Ẹ jẹ́ kán kọ́kọ́ rehabilitate wọn, kí wọ́n change initiative wọn, kí wọ́n change ọpọlọ wọn. Ẹ má kó wọn lọ school directly. Iléèwé tí wọ́n lọ lódìdí ọdún kan, lódìdí ọdún 2, lódìdí ọdún 3, tẹlomi ò tí ì tẹ́lẹ̀ ìwé rí. You don't just take them to school like that. Ẹ kọ́kọ́ fún wọn lórí orientation lábẹ́ ilé náà. Ẹ jẹ́ kí wọ́n jẹ ẹ̀mẹ́ta ojúmọ́ kó pé bọ́pọlọ wọn ò sílé bí ò ní sílé. Ẹ dáṣọ gidi sí wọn lọ́rùn, káwọn náà wọṣọ tó neat. Ẹ make sure pé wọ́n wẹ̀ every blessed day, kí wá wò bóyá ọpọlọ wọn ò sílẹ̀, bóyá wọn ò lè ronú. Ẹ change mentality wọn láti bẹ̀rẹ̀. Àwọn náà bẹ̀rẹ̀ sí ní rí ìríra nǹkan tí wọ́n ń ṣe pé kò dáa láti máa tọrọ owó káàkiri ara mọ́tò. Wọ́n bá gbé èèyàn lọ ńkọ́? Wọ́n bá lọ lo èèyàn ńkọ́? Wọ́n bá fún èèyàn lówó tán fi nǹkan sí lára ńkọ́? Kò dáa láti déédéé máa rìn káàkiri, kò dáa láti máa sùn tá o. Wọ́n bá lé olè bọ̀, tán bá lọ mú èèyàn mọ́ ńkọ́? Táwọn tí ń jìyàn gbé, tán bá lọ rí èèyàn níta téèyàn sùn ta, tán bá jìyàn gbé lọ ńkọ́? Tí wọ́n fi lo èèyàn, tí wọ́n fi kun èèyàn, tí wọ́n fi pa èèyàn, tí wọ́n fi lo èèyàn, kò sẹ́ni tí ó mọ̀. From there, mentality wọ́n bẹ̀rẹ̀ sí ní change. Láti ibẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní di ọmọ, di ẹ̀dá tuntun padà. Wọ́n ẹ̀sẹ̀ di èèyàn tá a fẹ́ kí wọ́n jẹ́. Ìgbà náà láti máa ronú ta lọ́pọlọ ẹ̀ gbéwèé nínú wọn, ta lọ́pọlọ ẹ̀ gbé iṣẹ́ kíkọ́. A wá wo àwọn tí wọ́n ní iṣẹ́ ọwọ́. Bí àwọn kan wà nísìnyí tó yẹ pé fashion designer ni wọ́n, ṣùgbọ́n bí company ní fashion designer tí wọ́n, industrial machine ni wọ́n ní. Irú àwọn yẹn, àwọn tó bá lọ́pọlọ dé, á fi wọ́n síbẹ̀. Wọ́n lè jẹ́ kí n sáré tọrọ ìṣẹ́jú 2 lọ́wọ́ yín kí n fi polówó nǹkan tí mò ń tà. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀. Ẹ ṣe ẹ̀kọ́ àtìgbàdégbà. God bless you.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis.
Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀. Ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, onígbèmọ̀dé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọ̀dé.
Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀ níbèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ yìí Lórí YouTube Onídèmọdè Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkòǹkò lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Ẹ káàbọ̀ padà, Onídèmọdè lórí Authentic Yorùbá TV. So lórí àwọn ọmọ tí a níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kó, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ló kó wọn o. Fídíò lèmi rí o. Àwọn èèyàn tó sọ ló sọ pé gọ́fìmẹ̀ntì ni ó sà wọ́n. Lára àwọn ọmọ yẹn, àwọn kan ń sá káàkiri nù wọn, wọ́n lé wọn mú, wọ́n fa àwọn lápá, ń kó wọn sínú mọ́tò. Ibi tán kó wọn lọ, èmi ò mọ̀ ntí ó padà ṣẹlẹ̀ sí wọn, èmi ò mọ̀. Bóyá wọn ò mú wọn lọ lé òbí wọn ni, bóyá wọn kàn déédéé kó wọn lọ síbì kan ni, bóyá wọn ó kó wọn lọ welfare ni, bóyá wọn ó ṣe nǹkan kan ni. But lo and behold, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ wo fídíò yẹn kí n tó wá parí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ.
Ẹ wo, ọkùnrin kan máa jókòó tì.
Ẹ wo tí wọ́n fọyín sí.
Well, mo nígbà wọ́pẹ́ yìí náà rí i, ó jẹ́ nǹkan tó touch èèyàn somehow pé ọmọ èèyàn kan náà làwọn èèyàn yìí. Ńgbà tí wọ́n bí wọn, wọ́n kí àwọn parents wọn kú ewu ọmọ, wọ́n sọ wọn lórúkọ fún wọn sóná. Ipò tí wọ́n wà yìí kọ́ lòbí wọ́n fọkàn sí pé wọ́n wà, ògo ẹ̀yìn ọ̀la lòbí wọ́n fọkàn sí pé àwọn bí. Lo and behold, mi ìmọ̀ bọ́yọ̀ ọmọ o pé ọ̀pọ̀ nínú wọn sì ní ògo ẹ̀yìn ọ̀la o. Irrespective tó wò kí wọ́n là kọjá, wọ́n ń bọ̀ wá jẹrí ẹ̀. N tí ń ṣẹlẹ̀ sí wọn lọ́wọ́ yìí, wọ́n ń bọ̀ wá fi pàtàn. Do you know? Kì í ṣe gbogbo wọn, but àwọn kọ̀ọ̀kan ń bẹ nínú wọn tí yóò lámì, tí yóò yan yọ, tá a máa wí pé borí bá pẹ́lẹ̀ yóò dire. Wọn ní mọ̀ báyìí o. Kíkó tán kó wọn yẹn, wọ́n fọkàn sí pé ayé ti tán, ayé ti parẹ́, ibi ayé fẹ́ parí sí, ibo náà ń kó wa lọ. Àwọn kọ̀ọ̀kan láàrin wọn ń ṣagídí, wọn mọ ibi tí wọ́n mú wọn lọ. Wọn ò rò bẹ́ẹ̀, kò wù wọ́n bẹ́ẹ̀. Ibi tí kádàrá dá wọn sí ni, ibi tí kádàrá táyànmọ́ yàn wọ́n mọ́ ni. Àwọn tẹ́mi rò wípé ó yẹ ká kókó lójú ọ̀nà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ní bínú náà làwọn àlèmọ́jèrè. Ṣùgbọ́n fi òfò òfin ẹlẹ́yà tá à ń ṣe ní Nàìjíríà wípé anybody wà entitled síbi tó bá fẹ́ gbé, kò yẹ kí anybody wà entitled síbi tí ó ti máa ṣagbe. Gbogbo àwọn tó jálè mọ́ ń jèrè tí wọ́n ń bẹ nílẹ̀ Yorùbá, ká láwọn tó wà nípò ìjọba, àwọn tó wà nípò àṣẹ nípínlẹ̀, níjọba ìbílẹ̀, wọ́n bá ń gbìyànjú láti dá wọn padà síbi tán wà ní, wọn ò ní pọ̀ bẹ́ẹ̀, wọn ò ní líta gbogbo títí wa, wọn ò ní sọ́díṣẹ́. Àwọn míì ò ní máa wá láti òkè ọya mọ́, wọ́n ti mọ̀ pé ò sí business. So a ti sọlẹ̀ Yorùbá dàkìtàn débi pé ẹni tí wọ́n bá fi sàríà gé lọ́wọ́ lọ́dọ̀ tiwọn, tí wọ́n fi sàríà gé lẹ́sẹ̀, tí wọ́n fi sàríà fọ́ lójú, ibi nìkan wá dọ̀m̀pẹ̀ sí tọ́ra wà láwà accommodate àwa lágbà wọ́n.
A dẹ̀ nígbàgbọ́ pé wọn kú jókòó sórí wa, ṣùgbọ́n a ti gbàgbé pé wọ́n ń portray wa, wọ́n fún wa lórúkọ kan tí ì ṣe tiwa, wọ́n fún alápèjúwe kan tí ì ṣe tiwa. So lóòótọ́ níjọba sọ wípé gbogbo ọmọ ló tọ́ sí ilé ìwé lílọ àtẹ̀kọ́ kíkọ́. Wọ́n ní ní Nàìjíríà pé òfin ni, ẹ̀tọ́ sì ní fún gbogbo ọmọ láti kàwé. Lo and behold, tìpátìkú kò kọ́ náà fi ń kàwé o. Eléyìí tí ó bá lè kàwé nu ẹ̀fọn sẹ́nu ẹ̀kọ́ṣẹ́, kéèyàn ó ti jámọ́ nǹkan kan lé ayé ló matter. Majority ni ò lè kọ́ ni ò lè kà, ṣùgbọ́n tí wọ́n ń pe ẹni tó lè kọ́ tó lè kà ránṣẹ́ lénìí. Níbi téèyàn bá ti lè function ní ẹ fi sí. Ẹ mọ́kàn déédéé sọ wípé ẹ fẹ́ wo kókó àwọn èèyàn síbì kan. Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ àwọn governor náà ni. Wọ́n bá fẹ́ ṣe nǹkan fún local government kan, ṣe nǹkan fún ìlú kan, wọ́n ní béèrè tí ń jẹ wọ́n níyà. Ntáyé lè tètè rí má wọn tàbí tán lè tètè rówó kó jẹ́ ńbẹ̀ ni wọ́n ṣe fún yín. Ọ̀rọ̀ ìlú jẹ́ nǹkan tí ó jẹ́ pé ntí táyé ń fẹ́ kọ́ ni Kẹ́hìndé ń fẹ́, ntí local government eléyìí ń fẹ́ nǹkan ní jẹ local government eléyìí níyà, ntí ń jẹ wọ́n níyà ni ẹ béèrè lọ́wọ́ wọn kẹ́ ẹ bá wọn ṣe. Ntí ó ṣàǹfààní fún wọn collectively, tí ó ṣàǹfààní fún majority, òun náà ní kẹ́ ẹ ṣe fún wọn. Orílẹ̀-èdè yìí lè dáa bàbá fẹ́ kó dáa. Àwọn tí ń bẹ́ẹ̀ pò ìjọba lè ṣe dáa tó bá wù wọ́n láti ṣe dáa. Èmi àti wọ́n lè gbé corruption free life tó bá wù wá láti gbé, starting from our different homes, starting from our family. Ẹ má kọ́ ọmọ níwà jìbìtì, ẹ má kọ́ ọmọ níwà yòó. Wàyó bẹ̀rẹ̀ láti ibi tọ́mọ ti fẹ́ ṣèdánwò àṣejáde ilé ẹ̀kọ́ girama, ká ní kó lọ sanwó síbi tí wọ́n ti sòrìjó, ibi tó ti máa tẹ̀ ní resort. Kí ló yẹ tá a tẹ́ mọ́ ní lọ́pọlọ pé ó gbọ́dọ̀ mọ̀wé, ó gbọ́dọ̀ kàwé, ó gbọ́dọ̀ ṣe fúnra, ó gbọ́dọ̀ ṣàṣeyege? Irú táwa ò lè ṣe nìyẹn. Gbàtẹ́mi wà ní secondary school, wá lọ ṣe, wá lọ sanwó lóko kan, gbogbo àwọn tó bá ṣe ń bẹ̀ ló máa mú ìmọ̀lélẹ̀ tèmi ó ṣe o. Èmi náà ni wọ́n dàgbára mi wò. Tí n bá pass déédéé o, tí n bá fail, ń tún san mi san. Mo dẹ̀ ṣe fúnra mi. Mo ní F9 nínú maths, mo ní F9 nínú English, but I can be proud of myself. Mo ní credit méjì, mo ní A kan, mo ní P tó kù, PP, P7, P8 láyé ìgbà náà. Yorùbá mi A1 authentic ni. Ó dàbí pé economics mo tún ní C4 àbí C6, mo sáà ní C ń bẹ̀. Àwọn ibìkan mo ní P, but maths and English àti government F9 ni. Ṣé government mo lẹ́ F9 àbí commerce? Ó dàbí pé commerce P. So, but lónìí I can be proud of myself torí pé certificate ẹ̀kọ́ ni mo fi ń jẹun, nǹkan ni mo fi ń ṣe ilé ayé mi. Secondary school mi lójúlówó òwe tí mo kà torí pé complete. Yeah, secondary education mi was very very complete. Níwọ̀nba ọmọ local tí mo jẹ́, ìbílẹ̀ pọ́nrán lèmi o. Mi ò túṣ rárá o, bọ̀ mo túṣ, ṣùgbọ́n ìbílẹ̀ pọ́nrán lèmi. Yeah, ọmọ ìlú òkè bá ń gbọ́ ọmọ ìlú òkè, ojúlówó ọmọ ìlú òkè pọ́nrán. Inú mi dẹ̀ dùn mo yí dàgbà ló jẹ́ kí àṣà àti èdè kó jẹ́ àjẹbí fún mi. Kì í ṣe pé mo ẹ̀sẹ̀ ń tẹ́lẹ̀ ẹ̀ ń tẹ́lẹ̀ èdè pé rárá, bọ́n ṣe bí mi ni n ẹ̀sẹ̀ mọ́ wáṣà káàkiri bí mo ṣe dàgbà ni. So kíjọba nù agbára wọn, wọ́n má jẹ́ káwọn ọmọ ẹ̀yọ́ padà sí títì mọ́, kí wọ́n má kówó fún wọn, kí wọ́n má fowó fún wọn, kò sí ìtàn fún wọn tán ò ní ná tán. Motherless baby home wà, motherless home wà fún ọmọ aláìní ọmọ aláìní bàbá. Every governors can have something of that nature for their names. Ṣèyí Mákindé lè create tiẹ̀, ó lè má pè ní motherless home, ó lè pè ní rehabilitation home fáwọn ọmọ tó bá fọkàn sí pé àwọn ò ní ìyá tàbá àwọn ò fẹ́ padà sílé, káyé wọn lè nítumọ̀. Ọmọ tó bá yọ ọmọ asùn ta ni wọ́n pè sólè tí ó lọ jalè, ó ní wọ́n tọ́jú nǹkan ìjà olóró sí lọ́wọ́, ọmọ tọ́jú ìbọn sí lọ́wọ́ náà máa ṣe secret court. So àwọn tó wà nípò ìjọba lè change ìgbésí ayé ọ̀pọ̀ èèyàn báyìí. Tí Ṣèyí Mákindé ó lágbára láti kó èèyàn 200, ó lè lágbára láti kó 200 láàrin wọn, kó rehabilitate life wọn, Àwọn yẹn ti kúrò nínú ẹ̀ nìyẹn o. Káwọn senator kọ̀ọ̀kan náà kan gba mẹ́wàá mẹ́wàá sọ́dọ̀, tí wọ́n máa bọ́, tí wọ́n máa sanwó school, tí wọ́n máa sanwó ẹ̀kọ́ṣẹ́ wọn, tí wọ́n establish wọn at the end of the day. Kì í ṣe lè tá a máa ṣe empowerment fọmọ party, tá a ra clipper tá a pín fún wọn, tá a ra dryer tá a pín fún wọn, tá a fọkàn sí pé àwọn ni wọ́n ṣiṣẹ́ fún aká tó wọlé. Ìyẹn kọ́ náà ń pè lóṣèlú o. Ó dọjọ́ tá a bá tó change way of life wa, way of governance wa, ìjọ náà látò láṣeyọrí. Àkàndá lóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Ẹ jẹ́ máa fẹ́ léyìí ṣe lọ. Bó bá jẹ́ tí ká máa sọ̀rọ̀ ni, ẹ mọ̀ mí, mo lè sọ̀rọ̀ báyìí dọ̀la, ṣùgbọ́n Mr Time kò bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ara ń lọ, ń tún padà wá lágbára Ọlọ́run. Mo nígbàgbọ́ pé èmi ní mọ̀ wá, ẹ̀yin náà ni wọ́n mọ̀ bá. Ọlọ́run ní fi wá wọn ra wa. Ẹ̀ ní sánkú, ẹ̀ ní pẹ̀dé, ara ò ní ní o. Ọ̀gẹ̀dẹ̀ gbọ́dọ̀ kọ́ yàgàn, ẹ̀ ní yàgàn rere. Owó la fi ṣayé, Ọlọ́run ṣe fún yín nírọ̀rùn. Ọdún la wá wò lọ́ọ̀kan yìí, ó ti dé tán. November la wà yìí, òní lọ́jọ́ kẹsàn-án oṣù kọkànlá, bèrè bí àwàdà. Ọdún tuntun ti dé, á bá wa láyọ̀. So àwọn orin tí máa ń dé December hàn: December kó mọ̀ kó wa lọ́mọ lọ, December kó mọ̀ kó wa lẹ́bí lọ, oṣù bàbá baládé, bàbá lókè sọ wá nínú ìbànújẹ́, December kó mọ̀ kó wa lẹ́bí lọ. Bákan náà, ọdún lọ sópin o, bàbá rere fi ṣọ́ọ̀rẹ́ sọ wá o tọmọtọmọ, ohun tí yóò pa wá lẹ́kùn o lọ́dún tuntun, má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o, bàbá rere. Mọ̀jà káwọ́ lérí sọkún, mọ̀jà dá sọ̀fọ̀ bóra, ogun rọ́jú jẹ rọ́jú mu, mọ̀mọ̀ jẹ́ ó jẹ́ títa wá láfíà pípé ńlá fẹ́ fìtà wá lọ́rẹ́, jẹ́ àríná jẹ́ àrílò, bàbá wá ṣe wá lógo. Ohun tí yóò pa wá lẹ́kùn o nínú ọdún, má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o, bàbá rere. Ọdún ọdún lọ sópin o, bàbá rere, jọ̀wọ́ ọmọ sọ wá o tọmọtọmọ, ohun tí yóò pa wá lẹ́kùn o nínú ọdún, má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o, bàbá rere. Ẹ̀yin tẹ́ bá láǹfààní láti gbọ́ nípa FM radio project mi tó dẹ̀ wí láti bá mi dá sí, ẹ̀já sọ̀rọ̀ lórí WhatsApp, kí n fi láka nọ́mbà tẹ́ bá ń fi sí +2349048519362, +2349048519362. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live. Ẹ má gbàgbé Authentic Yorùbá TV láti darapọ̀ mọ́ mi ń bẹ̀ fún onídèmọdè. Bákan náà, Àkàndọ̀rọ̀ Awikonko TV tẹ́ wà yìí. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ àwọn ewì mi tàtijọ́ ni àbí tì sìn, ẹ máa lọ sí Awikonko TV, gbogbo ẹ̀ ló ń bẹ níbẹ̀ ní ẹ̀kúnná. Ìgbọ́n kó tó di pa àmọ́ ẹ lọ, ẹ̀já ya ọ̀dọ̀ onídèmọdè lẹ́ẹ̀kan sí. God bless you all.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onígbèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onídèmọdé.
Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè. Ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé. Àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀ ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ yìí lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa.
Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.